Wọ́n máa fi pa gan. Táwọn èèyàn ń wọ red red tó ń lọ tó ń ṣe bó ṣe wù wọ́n kiri, kó jókòó sí ilé ẹ̀, kó pressure máa pa á.
Single. Ah.
Well, that's funny.
Single person?
Ah.
It can't be possible.
Ó máa wà lonely.
Na to sit down for house, my brother.
If I'm single or you're married, it's for everybody. Valentine, that. But as me, I'm single. If I don't have a girlfriend, I will find to look for one for that day.
With their fellow single people now. Single and single, woman single no one. Abi?
Person can just entertain herself, probably with music and just chill at home.
The person should either be at home watching TV,
listening to music, cat cruise,
playing game, or just doing something fun.
Or better still, you take yourself out.
And he or she will be fine.
Depends on the career of the person. If the person is someone that goes to work, probably just goes to work and hang out.
I don't know. I don't say single people, they do Valentine. You can collect your sister to do Valentine. You can do your mommy, you can do anybody to Valentine.
Spend Valentine's Day. My best advice for single person is to stay indoor, because wọ́n máa fi sí chips, wọ́n máa fi pa gan. Àwọn èèyàn ń wọ red red tó ń lọ tó ń ṣe bó ṣe wù wọ́n kiri, kó jókòó sí ilé ẹ̀, kó pressure máa pa á, kó wá kó sì dà, ó dájú kó wá lọ síta lọ káwọn ẹgbẹ́ máa wo sinimá, kó máa mú ice cream.